Èèyàn wa, a kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Àṣekà. Ah, nǹkan gbé nǹkan àánú, wàhálà ti dé bá Koko Zaria, ọmọ MC Olúọmọ, bí ọ̀rẹ́ MC Olúọmọ dẹ̀ ní wàhálà yẹn jọ dé bá wọn báyìí. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo máa play audio kan fún yín nísinsìnyí. Ìyẹn lẹ́fí máa mọ̀ pé ẹni tó bá ní kó ṣe tó, tó bá lóun ò lè ṣe tó tó tó, èèyàn níkà méjì kó má fẹ́ ọkọ ṣera ẹ̀. A pariwo fẹ́yìn people yìí pé ẹ jẹ́ kí a dá dúró ká gba orílẹ̀-èdè wa, ṣùgbọ́n kàkà kí ọ̀pọ̀lọpọ̀ yín kẹ́ sowọ́pọ̀ pẹ̀lú àwa ọmọ Yorùbá, nítorí ìjẹkújẹ, nítorí àjẹbánu, nítorí ìwà tẹ́ ẹ̀ ń wù, ẹ ti mọ̀ wípé tá bá gba Yorùbá Nation, kò ní sí àwọn ìwà wèrè tẹ́ ń wù yìí mọ́, kò ní sí àwọn ìwà ṣe bó ṣe wù mí. Ṣé ká sọ pé àìlètẹ̀lé òfin àwọn ṣe rí ìtìjú ńlá gbà lélẹ́yìí jẹ́ fún MC Olúọmọ? Ìtìjú ńlá gbà lélẹ́yìí jẹ́ fún MC Olúọmọ. Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré. Ó mà ṣe o. Ẹ wá gbọ́ audio yìí, fídíò tí ẹ ní, but ó lè jẹ́ audio ẹni máa play fún yín kẹ́ gbọ́. Eléyìí jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Ṣé irú community ta fẹ́ set lélẹ̀? Ṣé irú gbèsè ayé tí a fẹ́ máa gbé lọ lélẹ̀ yìí? Ìjọ́ wo la fẹ́ gbé irú gbèsè ayé yìí dì? Ìgbà wo la fẹ́ gbé irú gbèsè ayé eléyìí dì? Tá bá ń sọ, ẹ̀ ní jẹ́ a sọ. Tá bá ń wí, ẹ̀ ní jẹ́ ká wí. Ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ́ sọ, ẹ̀yin nìkan lẹ mọ̀ ọ́ wí, ẹ̀yin nìkan lẹ mọ̀ wá wù. Ẹ mọye ìgbà tá a ti wá ṣe rally ní Èkó, tẹ máa tí àwọn èèyàn yín wọ́n á máa fi ohùn lẹ́fún wa wípé a ò gbọ́dọ̀ dẹ́kọ̀, a ò gbọ́dọ̀ ṣe kinní kan, a ò gbọ́dọ̀ ṣe gbá. Èkó tẹ ní kí àwọn Yorùbá Nation má dé yìí, ẹ wo ìwà burúkú tó burú jáì tẹ̀ ń wú lẹ́kọ̀ọ́ yìí. Nàìjíríà nìkan ni mo ti rí TikTok tó ń gbé gbèsè ayé tí citizen gan, tí àwọn reliable citizen ò lè gbé. Ẹ wo bí àwọn national union ṣe ń threat everybody lẹ́jọ́ mẹ́ta yìí, tí wọ́n náà máa da Èkó rú, àwọn máa ṣe gbá, káwọn máa ṣàìwò, káwọn máa ṣàwo. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ sáré pé wọ́n sáré ní kí MC Olúọmọ step down fún Koko Zaria. Wọn ì tí jà o, wọ́n kàn sì sọ pé tí wọn bá gbé state chairman national union, tí wọn bá gbé fún Koko Zaria, tí wọn bá gbé fún kí lórúkọ aláyé yìí náà, tí wọn bá gbé fún Mustapha Sego, àwọn mọ́pò jáde, wọ́n ní tí wọ́n bá gbé fún Mustapha Sego, tẹ́lẹ̀ Olúọmọ bá step down, àwọn máa da Èkó rú. Fídíò yẹn wà lórí social media. Ó wá yà mí lẹ́nu pé kò pé 24 hours, Lagos State governor àti àwọn top Nigerian officials, wọ́n sáré pè wọ́n, wọ́n sáré settle ọ̀rọ̀ yẹn fún wọn. Ṣé ó ti túmọ̀ sí pé kéèyàn máa dúnkokò mọ́jọba níjọba fi máa ṣèkọ́ tó tọ́ ni? Irú gbèsè ayé wo nìyẹn? Ẹ wà wá tá à ń ṣe Yorùbá Nation, tá à ń ṣe peacefully. Ẹ wò bàtà tí ń pariwo tó jẹ́ wípé kàkà kí ẹ ti ẹ̀wù yẹ̀kọ́ tá à ń sọ wò, ojoojúmọ́ lẹ̀ ń pa àwọn èèyàn wa tá a bá jáde fún rally. Ojoojúmọ́ lẹ̀ ń pa àwọn èèyàn wa. Ẹ mọyì àwọn èèyàn wa tí Lagos State government ti pa lọ́jọ́ ta náà nígbà tá jáde tá lọ ṣe peaceful rally wọ́ọ́rọ́wọ́. Ẹ bá kankan lọ́wọ́ wa bọ̀, torí pé fẹ́ scare àwọn èèyàn ìwé, ẹ bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa wọ́n. Ẹ dẹ̀ ti gbàgbé pẹ́yìn náà bímọ, ẹ ti gbàgbé pẹ́yìn náà bímọ, ẹ ti gbàgbé pé bímọ àbí? Governor Sanwó-Olú, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kíní kan lé ní ìdájú.
Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọba tó jẹ tìlú da, wọn ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ tún jẹ tìlú tún da, wọn ò ní gbàgbé ẹ̀. Àwọn National Union, wọ́n kàn dúnkokò mọ́ yín within less than 24 hours, ẹ sáré settle ẹ̀, àrí result. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Ìgbò àtàwọn ọmọ ilẹ̀ Haúsá, everybody wọ́n pariwo, wọ́n pariwo oríṣiríṣi nǹkan. Ajá ni ẹran ní ẹ̀dá sí. Ẹ tún wá wo ẹ̀sìn tó ta bá MC Olúọmọ, ẹ wo ẹ̀sìn tó ta bá Koko Zaria lẹ́nu àná sèdè yìí. Ẹ̀sìn yìí ti pọ̀ jù. Mo máa play audio yìí fún yín kẹ́ gbọ́. Eléyìí ò kì í ṣe pé wọ́n ní confirm nìkan tí mo gbé wá fún yín láàárọ̀ yìí. Mo máa play ẹ̀, gbogbo yín lẹ máa gbọ́ nǹkan tí wọ́n ní Koko Zaria ṣe. Irú nǹkan báyìí kò dá tó láwùjọ, kò kàn mí, ṣùgbọ́n ẹ̀kọ̀ọ̀kan a ní láti máa touch àwọn area yìí. Tí a ò bá máa touch ẹ̀, tí a ò bá máa touch ẹ̀, ẹ ní mọ̀ pé àwọn èèyàn ń rí. Now mo máa play audio yìí báyìí.
Ọlọ́run sẹ̀. MC
Portable ló sọ̀rọ̀ yìí o.
Ẹ wá, ọ̀gá mi, wọ́n ti ń bẹ́ o. Ẹ bá ń kìlọ̀ fún Tàfà Ségò o. Wọ́n lọ jẹ́ kó máa fọ́gò lórí ẹ o, tí kò bá wọn máa nìkan fún o. Àwọn òfòfẹ́ nìkan kan náà nìkan là á kọ́ fún o. Ẹ wá, ó ní ọmọ kan tó bímọ fún mi. Ọlá kó ń ṣe wúkọ̀, mo ti lè pa. Níjọ́ tí mo wá lóṣòdì dé. Tàbá Ségò gbọ́mọ ẹ̀ dání gbọ́dọ̀ ọmọ tó bí fún mi o. Ó ń gbọ́ lórí ọmọ mi. Ifá ló gbé dání o, ẹ sọ fún Tàfà tó bá máa tó ọmọ tó sọ fún pé kó gbé ọmọ lọ fún ọlọ́mọ, ọmọ tí mo ti fún lówó oúnjẹ. Ṣé ń gbọ́? Mi ò fọ́mọ yẹn mọ́ òkú ẹni tó gbọ́mọ mi wá fún mi. Tàfà Ségò à. Ọmọ yìí fún ìyá àwọn èmi máa ń pa àwọn aláyé kẹ̀kẹ́ mi ò gbówó lọ́wọ́ ẹ rí o. Àwọn ìyàwó yàwó tẹ máa ń dúró, àwọn akẹ́kọ̀ọ́ máa ń dúró, èmi ò mọ̀ pa ẹ̀. Nígbà tó mi wá àbí kí ní kò mú ìyá ẹ̀ sọ́wọ́ lára mú ìyá ẹ̀, èmi ò mọ̀ pa ẹ̀ o. Àwọn ìyàwó lẹ́mi tó tàlé mi lọ tó ṣọ́ọ̀ṣì jẹ́ ìgbà wọn wá kàrá. Àwọn ìyàwó lẹ́mi wá kàrá, olóṣó wọn gbé wá kò wá kàrá. Ṣé ìgbà ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ ń ṣe o? Ifá olúmọ̀pẹ̀, àwọn òbí lé oníyàwó. Ọmọ náà máa ń fẹ́ ló máa ń sọ ikú kú àmàlẹ́ dànù, àmàfẹ́ lómi tó ń bá. Ẹ̀yìn náà tẹ̀lé wà nílé náà, ìyàwó tẹ wà nílé ẹ̀ dáàrin fíìmù. Kẹmọ̀ kan dáàrin ṣe, ọmọ náà jẹ́ níbọ̀dì yá. Ẹ sì bá ìdúró, ẹ̀tọ́ náà ló máa ń jọ yìí o. Ẹ̀rọ kan dáàrin ṣe o, I love you love me, I respect you respect me, I'm a hustler.
Ṣé ń gbọ́?
Make money before you love.
Ṣé ń gbọ́?
Ẹ̀ẹ́dọ́ ìlẹ̀lẹ̀ dúró, ẹ̀rọ kan dáhùn ṣe o, kẹ́ni olóyún púpọ̀ ìta wà lọ́wọ́ láì náà. Gbogbo àwọn tó ń jẹ́ tó ìjọ ìjẹ́ advice, ìwọ adviser o lọ́kọ̀ ònílé, ìwọ adviser tó. Àwọn ọmọ ẹ̀rọ máa ń sọ fún àwọn ọmọ gbogbo ṣẹ̀ṣẹ̀, gbogbo táwọn yìí. Ẹ̀yin ẹ̀wọ̀n sì, wọ́n dún ọmọ ìlera aṣọ òṣòdì àǹkárá rí àǹkárá rẹ̀ kan náà bá fún yìí. Ó gbogbo ṣẹ̀sí lọ́dọ̀ Koko Zaria. Tóbi dúró ìgbọ́n bàríà, ọmọ ẹ̀ náà gbọ́, kẹ́jọ lọ́ fi sọ̀rọ̀ kò ṣẹ̀sí, wọ́n á jẹ nǹkan lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ rà kàrá fún olóṣòkì wá kàrá. Ẹ̀ ẹ̀ ń tẹ̀, ẹ̀jẹ̀ tó lọ́ lọ́wọ́. Èmi ò ló bá mi fẹ́ mọ́kọ̀, ẹ bá mi gbọ́ mọ́ mi nà mí ga fi kí o, ẹ gbọ́ mọ́ bọ́lọ́mọ. Níjọ́ tí àjẹ́ ọdún bámọ ẹ bá tún bó sì sẹ́ ẹ bá bó sọmọ mi olórí búkú Koko Zaria máa kọ́ mẹ́rin ṣé ìyá ẹ ló lọ́mọ ni. Òkú fẹ́ pa ẹ́ sá kókó. Tọ́ba mú ya lọ́wọ́, tọ́ba mú ya sọ́wọ́, gbogbo ojú ẹ gbogbo ẹnu ẹ mà ní kókó. Màá ń tọ̀ ya àgbọ̀lọ́tọ̀, bẹ́ẹ̀ ló mọ̀ pa o. Tẹ́lá ṣe kọ̀, ọmọ ṣe kọ̀, tẹ́lá yìí kọ̀, ọmọ yìí kọ̀, ọmọ yìí kọ̀ àwọn òkú fẹ́ pa ẹ́. Ìwọ kókó lò lóyàwó níyàwó ẹ̀jẹ̀ nílẹ̀ lórí yéèyàn. Èmi ò mọ̀ ń pa ẹ̀, kò jẹ́ ọdún kan rú àwa. Tọ́ba dóyàwó ẹ̀ kó dóyàwó ẹlòmíì. Wọ́n mú wọn lè gbọ́ mọ́ mi o. Òun ẹ̀dá. Ọmọ tí mo ṣe kó mọ ẹ̀ tí mo pa màálù. Yàrá ìyá Koko Zaria wá gbé wálé ẹ̀. Ẹ bá fẹ́ lóye ọmọ, kó tó lóye ọmọ, wàrà bisikíìtì fọmọ, wàrà súwìtì fún ẹ máa ṣe náà ní kẹ́ tó tó ẹ ibẹ̀ ya wèrè. Ẹ̀gbọ́n mi lò tẹ́lẹ̀, ẹ̀gbọ́n mọ́ mi.
Ẹ wo ohun tílẹ̀ Yorùbá dì.
Why you dey comment under my song page? Òkú fẹ́ pa ẹ́ sáté wọn lọ́wọ́ ni. Ọ̀dọ́ ẹ̀rọ kọjá ọ̀sẹ̀ o. Ẹ lè bá mọ́ mi ẹ tẹ́lẹ̀ tó yà ọmọ ẹ tó yà ọmọ. Mi ò fẹ́ ní ọmọ mi kí ló dé gbọ́ sórí ọmọ mi? Kí ló dé tí ẹgbẹ́ ọmọ mi lọ pàtí? Ẹ̀yìn àwọn ọmọ ìwé ọmọ òun náà gbọ́ ọmọ dání ọmọ wọn yẹ olórí burúkú yà lọ́rọ̀ responsible. Kò ní yàwó lé. Àtẹnudẹ́ láti mọ̀ ọ́n níjọ́ ògbó. Níjọ́ òṣòlìdí ẹ̀rọ kan ọ̀rẹ́ tí mo gbé wá. Gbogbo kọ́lá gbé wá. Òun ká wá rẹ̀. Ká wá rẹ̀ ní wàá yọ wá bá kú. Bọ̀ ọ̀rẹ́ ti là kò pé ẹ̀ka yìí pé bá wà ní ẹ̀rọ mi. Ẹ̀ka tó wọ́n sáré àwọn òkú ẹ̀ka fẹ́ mi kọjá gbogbo. Wọ́n ṣe bá bù ọ̀rẹ́ kú ẹ̀wọ̀n ti kẹ́sì lọ mi kọ́kọ́kọ́. Èmi nìkan sọ níta tó ní kọ̀ọ̀tẹ́nà. Ìyá ọkọ̀ wúru parí o, níwẹ̀ rí o. Wá èmi ò fọ́ ibà ọkọ̀ ẹni kọ́kọ́ mọ̀ mi wá. Tí láàrin 7 days, ọmọ mi wá kọ́ mi lára Koko Zaria ìyá àwọn ẹ̀jẹ̀ rẹ̀. Tó wà mí ni. Òkú tẹ́tí wá ọmọ òkú lè ní ọ̀sán tó wá o. Tí wọ́n ní ká kújà. Ó sọ ní lọ ìlú ọ̀nà ìwọ Koko Zaria máa lọ gbàgbà kọ́. Wọ́n lọ wọ ẹ̀mí àtijọ́ Koko Zaria gbàgbé wọ́n ní mọ́kò. Tẹ́lá lẹ́nu kú mọ́kò wà ní ọ̀gbẹ́ mi ká. Nítorí pé ìjọba kó bá lẹ́nu mọ́jọ́ fowó ṣe sàárà ló fẹ́ parí. Kókó bá ní kókó lórí. Ayé máa lọ bá ọmọ lọ wá ọmọ wà ní ọwọ́ ẹ̀jẹ̀ jẹ́jẹ́ o. Níta ìdábàdà o. Wọ́n wà ní ẹ̀jẹ̀ jẹ́jẹ́ o. Níta ìdábàdà o. Tẹ́lá gbọ́ ìgbọ́n mi lọ́wọ́ tó tẹ̀lé tomorrow. Tomorrow ni. Àwọn tó yà wọ́n mi wọ́n ń ṣiṣẹ́ yàrá ìyá àgbẹ̀fọ̀ mi. Woman can come, they can get belle for you. Package yourself. Just go. Ẹ̀yà mo wà responsible, I responsible because of my tomorrow. Ọmọ tí mo sì fún lówó oúnjẹ. Ọmọ kẹ́hìndó ó sì ń gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó fúdù ọmọ mi lọ́wọ́ mi, ọmọ wáyé ẹ̀. Owó pátá tó gbà mo sì jà. Yàrá yàrá yẹn gbẹ́ ọmọ mi lọ́wọ́ mi o. Ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Tẹ́lẹ̀ fẹ́ tó ya ọmọ o. Ẹni tó gbẹ́ ọmọ fọlọ́mọ. Ẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ni. Àwọn ọlọ́mọ ń tó náà lórí kúrò àwọn aláyé. Àwọn ọlọ́jẹ́ kí àwọn kẹ́sì ẹ̀kọ́ máa lè gbélé mọ́. Ẹ àwọn ìyàwó níyàwó lẹ́yìn tó náà náà lórí burúkú ní yàrá ìfẹ́ rẹ̀ wálẹ̀. Ẹ máa tó jẹlẹ̀. Ìyá yín lórí pàápàá máa tó jẹlẹ̀. Ẹ̀yin fáǹsì mi, mo ní dédé o, wọ́n ní mo ṣe mistake orúkọ ẹgbẹ́ sí àwọn ni. Wọ́n ní Koko Zaria lórúkọ lápé tó gbé ọmọ tó bímọ fún mi tó gbé sílé tó ń fọwọ́ fọwọ́ tó sọmọ mi lórí ẹni kọ́ sọmọ mi padà. Mi ò mọ̀ pa ẹ̀rọ ẹgbẹ́ invite mi sí Òṣòdì dé mi má sì rí ẹ̀ náà mo ti wọ́n sódì mi tẹ̀ fẹ́ mẹ́rin wọ̀nyí tó bá jẹ́ ẹ̀jọ̀ lórí ọlọ́run, ẹ̀jọ̀ lórí ọlọ́run. Ẹgbẹ́ olú ọmọ fọlọ́run bẹ̀ yí o, ẹgbẹ́ olú ọmọ ìjọba ọ̀gá fọlọ́run bẹ̀ yẹ bá mi sọ fún ọmọ mi 7 days. Akọ́rẹ́dé wọ́n kọ̀ mí lára o, ẹ sọ fún wọn bí wọ́n yẹ kọ́ ọmọ mi kọ́ tó bá fẹ́ yàwó kọ́ fẹ́ mi ò mọ̀ pa ẹ̀. Ọmọ náà bí fún mi kọ́ gbé fún mi sáì gbọ́ mi mọ̀ pa ẹ̀. Ọmọ yẹn ní kọ́ gbé wá, ẹ lè máa gbé owó ọwọ́ sórí ọmọ ọlọ́mọ sáyé lẹ bímọ ni. Wọ́n bá ní mo ṣe mistake orúkọ, òkè Koko Zaria o, Koko Zaria o. Ẹ jọ̀ọ́ lọ, ẹ kìlọ̀ fún Koko Zaria. Àbájẹ́kọ̀ ẹ má bínú, mi ò mọ bí mo ṣe orúkọ sí àwọn ní Koko Zaria mò bá wí. Ẹ wá ẹ̀fún mi máa ń pa bàbá ní gbogbo ẹ gbọ́. I'm a responsible man, ẹ má máa lọ wáyé ní gbogbo bẹ́ẹ̀ ń ṣe. Ladies and gentlemen, ẹ̀yin bá sì mẹ́ má bínú. Wọ́n ní Koko Zaria lórúkọ lápẹ́ yẹn, ẹ ń gbọ́, wọ́n ní Koko Zaria ni. Ẹ àṣìgbé sí àwọn olú ọmọ nìkan lè mímọ̀, olú ọmọ nìkan ní superstars. Àwọn yẹn mi ò mọ̀ wọ́n, ọ̀gá ló fún wọn lórúkọ, mi ò mọ̀ wọ́n. Bàbá Jẹ́kọ̀, ẹ má bínú ọ̀gá mi o. Bàbá Jẹ́kọ̀ mi mọ̀ pé mo ṣẹ̀ ní o. Bọ́lá má jẹ̀dá wọlé lórí burúkú tò ní o. Koko Zaria àwọn ẹ̀yọ́ yàwó ló ti bẹ́ẹ̀ ló mọ́. Aláyé bá yẹ tó lè ṣe kókó tó wò mọ́ lásán ni. Àná ọmọ mi sẹ́ ọmọ mi wá yí ẹ̀ Koko Zaria nǹkan lè lórí ó tún lóye ẹ̀. Ẹ sọ fún kókó ní kí ọmọ kó gbọ́mọ lọ kọ́ máa mọ o. Ẹjọ́ o bí ẹ kó yé yín o, ẹ má máa gbọ́wọ́ lórí ọmọ mi o, ẹjọ́ tó yọ ọlọ́run mi ní mo lọ́mọ. Give me my son, that's all. Koko Zaria. Ó ti lọ bẹ́ẹ̀. Nítorí àmẹ́sọ̀ à wọ́n ní kí wèrè náà ẹ wá. Ọ̀tọ̀ láyé, ọ̀tọ̀ lọ́rọ̀, ẹ̀hẹ́n dán, òótọ́ ọ̀rọ̀ abẹ́ múlẹ̀ yìí. Ẹ̀hẹ́n, ó ti lọ bẹ́ẹ̀ mọ̀kọ́ bẹ́ẹ̀ ṣe ó gbọ́gbọ́ náà ó gbọ́gbọ́ sọ́sọ́ náà ó sọ́sọ́. Ẹni tọ́rọ̀ bá ẹni kọ́jọ̀ wọ́n ẹ̀ lọ́mọ kan tó ń ṣe o. Ẹgbẹ́ ọmọ fún wọn lọ́mọ, ṣé ń gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Koko Zaria lómi gbé ẹlòmùbáríà ẹ̀rọ náà ìjọba ọlọ́run. Ọmọ mi gangan ni kókó 1 year pikin. Gbogbo àwọn tí mo bí ọmọ kékeré ni wọ́n mi tí màá gbé wọn lọ party.
Ẹ bá tẹ̀ máa láti ya wọn, ẹ̀ sọ fún ọlọ́mọ wípé gbọ́mọ fọlọ́mọ o, kẹ́ ẹ tó láti ẹ o, Koko Zaria o. Ladies and gentlemen, ẹ̀yin bá sì ní má bínú, mo ṣe ní sẹ́ẹ̀kì ní Tàfàṣẹ́gbò aláyé náà fi kúrò Tàfàṣẹ́gbò. Tàfàṣẹ́gbò, ẹ má bínú, ọ̀gá mi, ẹ̀yin wálẹ̀, mo ṣe Tàfàṣẹ́gbò o. Koko Zaria ni o, ó ẹ̀mí ò mọ̀ wọn sí. Ẹ wá ẹ wá ẹ wá agbára tó ń gbé fún yín, kíní kan tó ń gbé fún yín, bàbá tó àwọn ìyàwó níyàwó. Ṣé ń gbọ́? Ọ̀la ẹ̀ wà o, ẹ mọ̀ gbọ́dọ̀ ń ṣe o. Gbogbo náà ló tó ẹ pa èmi o. Ẹ̀rọ gidi gba lèmi o. Ṣé ń gbọ́? Biggest, ẹ máa ń gbà àwọn ọmọ biggest àrọ̀ gidi gbà ẹ̀jẹ̀ ńlá. Biggest lèmi o. Ìkà of Africa. Mi ò kí ń gbéyàwó níyàwó. Tẹ́ bá rí ìyàwó níyàwó pẹ̀lú ìyàwó, tẹ́ bá rí kò fọ́kọ ẹ̀ mọ́ àbí wíyà ọkọ ẹ̀ tó parí. Ẹ̀rọ ẹ̀ṣẹ̀ mo bí àwọn níyàwó. Àwọn tó ti jẹ breakfast ni mo máa ń fẹ́. Ifá ni mí o. Ẹ̀yẹ́ gbọ́, babaláwo òdúdú àwọn níyàwó. Àwọn tó ti jẹ breakfast máa ń fẹ́. Èyí tó tiẹ̀ tó ọmọ dáa ẹ̀rọ tí mo ti fi ilẹ̀ ó ti lọ, ọmọ tí mo ti tó ti bímọ. Kí ló wá kù? Ọmọ ní géèmì mi o, ẹjọ́ tó yẹ. Ọmọ mi o, Koko Zaria. Koko Zaria.
Ẹ̀yin náà ẹ wo àwọn ìwà olóòórùn. Ṣé ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ yín tí ṣé ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ṣe dúró dúró pé ilẹ̀ Yorùbá ò ní dúró? Ṣé torí àwọn ìwà ìdọ̀tí yìí ni? Ṣé nítorí àti máa gbàyàwó níyàwó? Ṣé nítorí àti máa ṣe àwọn èèyàn níṣekúṣe? Ṣé nítorí àti máa jayé kàjẹ́rákábá? Ṣé nítorí àti máa ṣe bó ṣe wù yín? Ṣé nítorí àti máa ṣe bó ṣe wù yín? Ṣé nítorí àti máa ṣe bẹ ní pé lẹ́yìn yín kò sẹ́lòmíì? Even under normal circumstances, ó ní àwọn ìgbésẹ̀ tó jẹ́ kó máa wà kó tó lè sọ pé lè olórí ni. Ẹ ṣe ẹni táwa ń tẹ̀lé tó já síwájú wa, ẹ ṣe fi tí ẹ fi ṣàríkọ́gbọ́n, ẹ ṣe kọ́gbọ́n lára ọ̀gá tiwa. Kò sí nǹkan tí ẹ rò pé fi ń ṣe fàájì nísìnyí tó jẹ́ fàájì. Ẹ̀sìn ló ń fojoojúmọ́ kó bá yín, ẹ̀sìn ìdọ̀tí ló ń kó bá yín. Ẹ̀yin náà ẹ wo bí Portable ṣe wá pariwo lé MC àti Koko Zaria lórí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwé ò lè ṣẹlẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ojo ayé ń lajú sí lójoojúmọ́. Ìyẹn lẹ fi máa mọ̀ pé old life, old life ni Nigerians live. Ìgbésí ayé tẹ̀ ń gbé yìí, kò sẹ́ni tó ń gbérú ẹ̀ mọ́. Century tá wà nísìnyí, digital century ni. Gbogbo nǹkan tẹ̀yìn rí bí gbádùn, tẹ̀yìn rí bí afẹ́ ayé yẹn, ẹ̀sìn lẹ̀ ń ṣe. Kẹ gbàyàwó níyàwó, kẹ gbowó, kẹ fi tù lójú, kẹ ṣe oríṣiríṣi. Ayé ò ṣerú ẹ̀ mọ́. Níbi tó bòdẹ pọ̀ dé ń tà yìí, kó jẹ́yàwó níyàwó lẹ tí mo fẹ́ ni wọ́n tún ní ẹ fẹ́ máa bà lé káàkiri. Nǹkan burúkú ni. Àpẹẹrẹ pé ìlú ò da, àpẹẹrẹ àbí kí ló lè fà á kọ́mọbìnrin kó máa ṣolóṣó? N tó lè fà á pọ̀ o. Ó lè má ní tẹ̀lọ́rùn, ó lè má rí ìtọ́jú ńlé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe àìnítẹ̀lọ́rùn ni. Yes, ẹ wo ẹni tó mẹ́ta ìkẹ́, wo bí MC Olúọmọ, bí wọ́n ṣe ń drag MC Olúọmọ. Ìyẹn ló jẹ́ kí MC Olúọmọ náà fi wá tún èrò ara wọn pa. Àmọ̀ràn ni, kò ṣèbú o. Èyí ló yẹ kẹ́ fi tún èrò ara yín pa, kẹ́ fi mọ̀ wípé nǹkan kan ló ń mú gbogbo àwọn nǹkan yìí wá. Ó lè jẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló ń bínú sí yín.
Táwọn alálẹ̀ bá ń bínú síyàn, kò sọ́nà tí wọ́n lè gbà yọ. Kò sí nǹkan tó dàbí kí a ní orí, kí a ní orílẹ̀-èdè wa o.